Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣé, Olùgbàlà ó mà ṣé. Somebody lift your voice and begin to appreciate the Lord this morning. Ẹnìkan bá ká gbóhùn wá sókè ká yin Ọlọ́run. Bó Olúwo ṣeun, ọba tó pọ̀ nípa àtàgbàrà ṣé o. Olùgbàlà ó ṣé. Let's lift our voice and appreciate the King. Olùgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé. Lift your voice and appreciate the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó jẹ́ agbára fún wa. Let's thank Him for what the Lord is doing in your life. Let's thank Him for what the Lord is doing in your life. Let's thank Him for what the Lord is doing in your home. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ọlọ́run ń ṣe, Jésù máa ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù ṣe. Jésù a gbé ọ ga. Let's lift our voice and begin to bless the Lord. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run láàárọ̀ yìí. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe o, Jésù ṣe, Olùgbàlà ó ṣe. Ìwọ Ọlọ́run tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ààbò wa. Jésù ṣe, a yìn ọ́ fún ọ̀fẹ́. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa. Let's thank Him. Let's appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù ṣe, ọba ìmọ́lẹ̀. We thank you, King of Kings. We exalt you, Lord of Lords. We lift our voice in honor to your name, in honor to you, in honor to your name, O God, in praise to your name. Let's thank Him. Ìwọ tó tóbi tó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó lágbára lóhun gbogbo. Let's exalt the Lord. Let's magnify Jesus. Let's exalt the Lord. Let's magnify Jesus. Let's exalt the Lord. Let's magnify Jesus. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Let's thank Him. Let's bless Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi fún ọ. Ọba tó jẹ́ ibi ààbò fún wa. Ọba tó jẹ́ olùpèsè wa. Ọba tó jẹ́ olùjí wa. Let's thank Him. Let's exalt Him. Magnify the Lord. Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa àtagbára, we thank you. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, we worship you. We exalt you. We magnify your name. A gbé ọ ga, a gbé orúkọ rẹ ga. Let's exalt Him. Let's magnify the Lord. Thank Him. Appreciate Him. Thank Him. Bless Him. Worship Him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ọpẹ́ yìí. Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ìyìn yìí. Lift your voice, bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Lord, we thank you. Lord, we appreciate you. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó jẹ́ agbára fún wa. Can we lift our voice and bless Him? Can we exalt Jesus? Can we thank Him? Can we honor Him? Ọlọ́run ìgbàlà ó ṣé o. Ọlọ́run ìgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣé o. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣé o. Ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́ ó mà ṣé o. Ọba tó ní gbogbo lọ́wọ́ ó mà ṣé o. Thank Him for what the Lord is doing. Gbé fún ohun tí Ọlọ́run ń ṣe. Let's thank Him for what the Lord is doing in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Thank you, Jesus.
We exalt you, Emmanuel. A yìn ọ́ fún tí ìwọ Ọlọ́run ṣe. A yìn ọ́ fún àrà tó fayé wa dá. Thank you, Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe. Ọpẹ́ rẹ dà níwájú Ẹlẹ́dàá. Lift your voice and thank him. Ìyìn rẹ dà níwájú ọba ògo yìí. Thank him, exalt him. Let's appreciate Jesus. Ẹ ká fún ọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Can we lift our voice and give that honor to whom is due? Can we lift our voice and give that praise to whom is due? Ẹ ká fi ìyìn fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ìyìn yìí, láti gba ògo yìí. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. Thank Everlasting Father. Ọlọ́run ìyìn, á gbé ọ ga o. Jésù ṣé o. Jésù, á yìn ọ́. Olùgbàlà ó ṣé o. Lift your voice, bless him. Jésù ṣé. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe o. Jésù tó pọ̀ nípa àti agbára. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní. Ẹni tó ní òun ló tó bẹ́ẹ̀ láti gbà á. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn bí kò ń ṣòun. Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọpẹ́ bí kò ń ṣòun. He deserves to receive all praise, all honor. He deserves all our glory, all hallelujah. Our hallelujah belongs to him. Your hallelujah, my hallelujah belongs to Jehovah God. Hallelujah mi àti tiẹ̀, ó jẹ́ tiẹ̀. Let's give it to him and say from the bottom of our heart, we appreciate you. Ká sọ náà kàn pé Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Bí ó bá yẹ pé wà nípa tèmi, kí ni Ísírẹ́lì mi ò bá wí o? Kí ni ayé mi ò bá fọ̀ jáde lónìí? Torí òun ló ń ṣe, òun ló pa wá mọ́, òun ló ń dá wa sí lọ́wọ́ ogun gbogbo, lọ́wọ́ ìjì gbogbo, lọ́wọ́ ọ̀tá gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣé o. Ìdí tí mo fi mú ìyìn mi wá fún wájú ìwọ Ọlọ́run. Ìdí tí mo fi mú ọpẹ́ mi wá rèé. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Let's thank him. Let's give that honor to him. Abániṣe òde ọ̀run, ó ṣeun. Gbẹ́ fún ibi tó bá yè mí dé. Bẹ́ẹ̀ ni mo sì dúpẹ́ ibi tó ń bá ayé àwọn èèyàn yẹn lọ. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò tí ó já sí ìyanu. Thank him for your life. Thank for the life of your children. Thank him concerning your marriage. Thank him for what he's doing today that he's going to do again in your life. Ẹ dúpẹ́ fún ohun tó ń ṣe, èyí tí ó tuntun ṣe inú ayé wa. Ọlọ́run ó mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Jésù. Ọlọ́run, mo dúpẹ́ pé òjòjú tì mí. Ọlọ́run, mo dúpẹ́ pé ò jẹ́ kí ayé gbà, ò jẹ́ káyé rí ìtìjú mi. Ohun tí ayé ń fẹ́ nìyẹn, pé kójú ti ayé ẹni. Bí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé ò jẹ́ kí ojú tì mí. I want us to begin to thank him. I want us to begin to appreciate him. Ṣé Jésù ṣé o? Ò jẹ́ kí ayé rí ìtìjú mi. Ọlọ́run bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, mo gbé ọ̀gá ìwọ ò jẹ́ ká ojú tì mí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run rẹ̀ dà. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo gbé ọ̀gá òjòjú tì mí. Wọ́n tó ń dáàbò bò mí, òjòjú ó tì mí. Wọ́n tó ń pa mí mọ́ tó òjòjú ó tì mí. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inkatala mama masunto yaba. Le prando sinkateli masante yaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run, mo gbé ọ̀gá òjòjú ó tì mí. Ọlọ́run, mo yìn ọ́, ọba tí òjòjú ó tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjá yé ó yọ̀ mí. Bọ́lọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Ẹni máa ń sẹ́ni o ṣeun. Bọ́ tí ò jẹ́ kí ojú tì mí, bọ́ tí ò jẹ́ kójú tì ayé mi, bọ́ tí ò jẹ́ kójú tì iṣẹ́ mi, bọ́ tí ò jẹ́ kójú tì ayé àwọn ọmọ mi gbogbo. Lift your voice, bless him. Ẹni máa ń sẹ́ni o ṣeun. Ẹni máa ń sẹ́ni àyìn ọ́. Ò jẹ́ kí ojú tì mí. Ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Somebody thank him. Thank him, thank him, thank him, thank him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kí n gbọ́ ohùn rẹ, ohun tí ò ń jẹ́ kí ohun tí mo fẹ́ níwájú rẹ kó fún mi lónìí, ohun tó jẹ́ tí ò ń jẹ́ kí n rí àánú ìgbà. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù, Olúwa dáríjì mí. Bẹ́ẹ̀ ká lanu ká gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú rẹ, Olúwa dáríjì. Lord, forgive me. Ó ní ìdáríjì bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀ ní. Ẹ ká orúkọ Jésù sẹ́. Ọlọ́run, mo mara mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin, gbogbo ìṣe mi, gbogbo ìwà mi. Ẹ wò tá a bá sọ pé ẹ àmọ́ ẹlẹ́ṣẹ̀ kọ́ lè mi o, kò sí nǹkan tí mo ṣe fọ́lọ́. Ìkàtàyà bàbá bó ṣàǹtì àbò. Ẹ ká porúkọ sí dáadáa. Mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo tọ̀ wá, dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Makando yanamaka santi àbò. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Dárí àìṣedéédé mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Mazuko tóri àmà nsontoyabo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, wẹ̀ àìṣedéédé mi. All my sins, O God. Father, forgive me all my sins. Father, forgive me all my iniquities. Father, forgive me all my trespasses. Father, forgive me all my transgressions. Father, forgive me in any way that I've sinned against you. Ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa, dáríjì mí. Can you lift up and pray this morning? Gbogbo ọ̀nà tí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ask for the forgiveness of the Lord. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kí a lè bẹ̀rù ẹ̀ pé Jésù sẹ́, ṣàánú fún mi, dáríjì mi. Olúwa, ṣàánú fún ìpín mi lónìí. Can you pray that prayer? Tell him to have mercy upon you, to lift you up. It's time for mercy. Àkókò yìí tó fún àánú. It's time for mercy. Àkókò yìí tó fún àánú. Olúwa, ṣàánú fún mi. Kí ayé mi rí àánú gbà. Somebody pray that prayer. Olúwa, ṣàánú fún mi. Iṣẹ́ mi ráàánú gbà. Nínú àdúrà jẹ́ ráàánú gbà. Lórí ìbéèrè mi, jẹ́ ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màkótó ya máa sóńtó yaba. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, jẹ́ ráàánú gbà. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ mi. Ask for the mercy of God concerning your life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi lórí ọ̀rọ̀ mi. Have mercy upon me, O God. Olúwa, ṣàánú fún mi lórí iṣẹ́ mi. Somebody pray that prayer. The Lord Jehovah God to have mercy. Torí kàdórí àmàmà sóńtò yàwó. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ìwọ ayé mi, gba àánú. Can we lift our voice to God? Pé kí ayé wa kó gba àánú ńlá. Kí iṣẹ́ wa kó gba àánú ńlá. Mòkúntà yẹlẹ ansàtìyàwó. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ayé mi ráàánú gbà. Ọlọ́run àánú, ṣàánú fún mi lórí ọmọ mi. Ọlọ́run, ṣàánú fún mi lórí ilé mi. Mi mọ bí tẹ́ ti ń fẹ́ àánú yẹn. Ẹ pè é Jésù láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi lórí ìdáwọ́lé mi gbogbo. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù yẹn. Ẹ sọ fún Jésù. Jẹ́ Olúwa ṣàánú fún mi lórí ìdáwọ́lé mi láyé. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún ìpín mi. Can we lift our voice to Jehovah God? Can we pray and ask the Lord that we need the mercy of Him? We need the mercy of the Lord. A nílò àánú ìwọ Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi. Kó bó aṣọ ìyà mi. Ask the Lord to have mercy upon you, to remove the cloth of shame from you. Olúwa, ṣàánú fún mi. Impatoria nana makasantia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Kó bó aṣọ ẹ̀gàn mi. Into yana makusonto yabo. Somebody pray that prayer. That Lord God of heaven to have mercy upon your life. In the name of Jesus, can we lift our voice to God, the Lord God of heaven, to have mercy upon your home in the name of Jesus, to visit your life, láti bí ayé rẹ wò. Ọmọlọ́run, orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ó dá kí ìpín mi kó gba ojútùú. Ẹ sọ fún Jésù mi tẹ́ wà. Olúwa, ṣàánú fún mi. Matoya na maushatayaba. Lemprendo sinka telebo. Makontoria masontoyabo. Ọmọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn lẹ. Jẹ́ ráàánú gbà. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Intoye lama osontoyabo. Linketeli ananama. Somebody pray. Pray that prayer to Almighty God. Lift that your voice to Him in the name of Jesus. Ayé wa kó ráàánú gbà. Ayé wa kó ráàánú gbà. Ilé wa kó ráàánú gbà. Ayé ọmọ kó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, fi àánú bẹ̀ ilé mi wò. Pray that prayer. Pray that prayer and ask the Lord Pé kó fi àánú wò ó lónìí. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Ọlọ́run kò ṣeé mú, bẹ́ẹ̀ ni kò sì ṣeé pa. Mo ní Ọlọ́run yìí kò ṣeé mú, bẹ́ẹ̀ ni kò sì ṣeé pa. Yóò ṣe ohun tó bá wù ú, kò sẹ́ni tí ó mú sí. Èyí tó fi béèrè fún àánú nìyẹn o. He will do whatever thing that pleases him and no one dare to question him. Tó ṣe fún ọ, kò sẹ́ni tó lè bì lọ́wọ́ ẹ̀. Tí ò ṣe, tá a bì lọ́wọ́ ẹ̀ tó ṣe, Ọlọ́run yóò jẹ́. Tí yóò sì ṣe, Ọlọ́run yóò jẹ́, torí pé àwa kọ́ la fi jẹ Ọlọ́run. Òun ni Ọlọ́run. Ká tó pè ní Ọlọ́run ló ti ń jẹ́ Ọlọ́run. Àní nǹkan tó o nílò ni pé kó ṣàánú fún ọ ni. Àní mo fẹ́ kó porúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Wọ Ọlọ́run tó mọ̀ mí, tó mọ̀ mí. Ìwọ Ọlọ́run tó mọ̀ mí, tó tún mọ̀ mí. Ọlọ́run, that the one that mold you, that also knows you, ẹni tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, ṣàánú fún mi lórí ayé ọmọ mi. Àánú ni mo béèrè fún. Àánú rẹ ni mo wojú rẹ láàárọ̀ yìí. Àánú rẹ mo gbẹ́kẹ̀lé o, kójú má bàa tì mí. Ẹ pe orúkọ Jésù. Kò táyà nàmà usan torí àbá. Ẹ pe orúkọ Jésù. Kò táyà màmá oṣù torí àbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Agbára àjíǹde, fi àánú gbà mí. Agbára àjíǹde, fi àánú gba ilé mi. Agbára àjíǹde, fi àánú gba iṣẹ́ mi. Agbára àjíǹde, fi àánú gbà mí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Màtóyà nana sótó yàgàbọ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú rẹ gbà. Ẹ gbàdúrà nínú àárọ̀ láàárọ̀ yìí, ṣàánú fún mi. Ṣàánú fún mi kó gbé mi dìde. Mẹtẹ kàtàtàtà tẹ̀yẹ́wò. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Ṣàánú fún mi. Ṣùgbọ́n pé Jésù kó ṣàánú. Is your mercy that I need. Ó lóun ó ṣàánú fẹ́ni tí ó ṣàánú fún o. Olúwa, ṣàánú fún mi kí ọ̀rọ̀ mi bọ́ sí. Olúwa, ṣàánú mi kó mú ìtìjú kúrò. Olúwa, ṣàánú fún mi kó gbé mi dìde. Olúwa, ṣàánú fún mi kó ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ lórí ayé mi. Olúwa, mo nílò àánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, ṣàánú kó bọ́ aṣọ ìyà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, tinútinú ni kí o ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kí o ràn mí lọ́wọ́. Ó yá, gbé mi ṣe pẹ́ olóore mi. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́ sá. Ọlọ́run mi, tinútinú ni kí o ràn mí lọ́wọ́. Gbé mi dépò jẹ́ olóore mi. Ọlọ́run wa o, tinútinú ni kó ràn wá lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi dépò jẹ́ olóore mi. Óyá, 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 Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi dépò jẹ́ olóore mi. Ayé rẹ̀ kó rà àdúgbà níwájú Olúwa o, Ọlọ́run ọ̀gá ògo. Kó ṣàánú lórí ayé rẹ o, lórí ọmọ rẹ. Kó ṣàánú fún ọ lórúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ọlọ́run mi ò, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́.
Mi. Olúwa, fún ìgbà tuntun fún mi. Dé kó ràn mí lọ́wọ́, kó gbè mí níjà. Olúwa, dìde fún ìṣẹ́ni. Olúwa, dìde fún ìyanu mi lónìí. Ẹ ká pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dìde, kó lànà àbáyọ kó ayé rẹ sẹ́. A way out to your fulfillment, a way out to your place of breakthrough, a way out to your place of joy. Ẹ pe orúkọ Jésù, ó dẹ́ kí Ọlọ́run kó fi ìgbà yá yín. Bàkótó yàmá asantiyaba lemprendo ṣínkẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fìgbà yẹ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàkàndó yàmá ó ṣàtẹlẹ ọ̀hún rìkàtó yàmá mo sùntìyàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fìgbà yẹ ayé mi. Makanto yàmá ó ṣàtàyàbá lemprendo kitelima asatea lamprendo ṣínkẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fìgbà yẹ mí, kó dìde fún ìrànlọ́wọ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fìgbà yẹ mí, kó fa gbogbo ọwọ́ òkùnkùn tú. Every hand of darkness in my life, every hand of failure in my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fìgbà yẹ ayé mi sẹ́. Kí ìwọ ìkorò kó jáde ní ọ̀nà mi. Kí ìwọ ìkorò kó jáde ní ilé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fìgbà tuntun fún mi sẹ́. Ó ní kí n rí ìrànlọ́wọ́ gbà. Ó ní kí n rí àánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ìkàtó yà máa ma sọ̀ntù yà wá. Lanteli yà máa wó sọ̀ntù yà wá. Ẹ̀mpẹ́ndẹ̀kẹ́tẹ̀lẹ́bọ̀ masinto kòtò yà wá. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Ó ní kí ìgbà tuntun kó tẹ̀lé ayé yẹn. Ó ní kí ayé yìí kó wọnú ìgbà tuntun lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ayé mi pàdé ní ọ̀nà àrà. Ọ̀nà àrà ní kó ṣe tèmi fún mi. Olúwa, fi ọ̀nà àrà agbára rẹ fi ṣe tèmi fún mi. Ìwọ ogun adínilọ́wọ́, every stumbling block in my way, every obstacle that is your way. Ìwọ agbára adínilọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ pòórá, ẹ pòórá. Gbogbo tó ń dí mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ pòórá. Gbogbo tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Gbogbo tó ń dí ayé mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. A máa lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ń dí ayé mi lọ́wọ́ tó jẹ́ kí n rí ìyanu Ọlọ́run, gbogbo tó ń dí àdúrà mi lọ́wọ́, Ọlọ́run kó jẹ́ ó pòórá. Olórogún pàṣẹ, olórogún ilé rẹ sì ń dí ọ lọ́wọ́, olórogún lórí ayé àwọn ọmọ yẹn, ní orúkọ Jésù, tí ò jẹ́ àdúrà gbà, èyí tí ò jẹ́ kó rí sí àdúrà, ó yá, kó parẹ́ lónìí. Ẹ pé orúkọ Jésù, kó parẹ́. Makonto yaba kasanti yaba, makonto yaba kasanti yaba, makonto yaba kasanti yaba, makanto yaba kasanti yaba. Ẹ pé orúkọ gbogbo tó ń dí ọ lọ́wọ́, gbogbo tó dàbí igi ìdènà tàbí gbogbo igi ìdábùú ní ọ̀nà mi lọ́wọ́, ẹ pé orúkọ Jésù, kó pòórá. Ọlọ́run, gbàdúrà kó pòórá. Gbogbo tó ń dí ọ lọ́wọ́ yẹn, èyí tí ò jẹ́ àdúrà gbà, èyí tí ò jẹ́ kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀, ẹ sọ fún Jésù, àkókò ti tó, àkókò ti tó, àkókò ti tó. Ìwọ ìtìjú, pòórá. Ìwọ ẹ̀gàn, pòórá. That failure disappear. That disappointment disappear out of my life. That spirit of that delay disappear. That spirit of that disappointment disappear. Ìwọ ìpọ́njú, pòórá nú ayé mi. Ìwọ àmúbọ̀, pòórá nú ayé mi. Ìwọ ogun gbèsè, pòórá nú ayé mi. Ogun tí ò fẹ́ kí ayé ẹni ní àṣeyọrí, ó yẹ ọmọdé rẹ lanu, ẹ gbàdúrà. Ó dán kó pòórá nú ayé yín. Ẹ sọ fún Jésù kó pòórá nú ayé mi, kó pòórá nú ọ̀nà mi. Begin to tell the Lord, let those things begin to disappear from you. Kó bẹ̀rẹ̀ sí pòórá, kó bẹ̀rẹ̀ sí pòórá, kó bẹ̀rẹ̀ sí pòórá, kó bẹ̀rẹ̀ sí kó pòórá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ìwọ ìtìjú, pòórá o. Ìwọ àìsàn yìí, pòórá. Ìwọ ogun àrọ́mọbí yìí, pòórá ní orúkọ Jésù. Ògbọ́n níjà kó gbé ọ̀ níjà. Adótẹni kó dó tì ọ́.
Ẹ porúkọ Jésù kí àṣetì kó pòórá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀ sá. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bẹ́ẹ̀ kó képe láàárọ̀ yìí. Ẹni tó lè gba ayé ẹni nìyẹn o. Ẹni tó lè ràn án lọ́wọ́ nù. Tí ìrànlọ́wọ́ ò bá sí, kò sí ohun tá a lè ṣe mọ́. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Óyá, óyá, óyá o, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Sọ fún Jésù. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀ o. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ọlọ́run ayọ̀, ẹlẹ́dàá mi ni Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀ o. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ kó dayọ̀. Ọlọ́run wa, óyá, óyá, óyá. Gbàdúrà kó sọ fún Ọlọ́run, Ọlọ́run wa, ẹlẹ́dàá mi, Ọlọ́run ayọ̀ nínú ọdún yìí. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú pé Jésù. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Tó múnú rẹ̀ dùn sẹ́. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ kó dayọ̀. Ọlọ́run wa, ayé àmàkù ṣe tèmi yaba. Óyá, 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 bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó. Óyá, óyá, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Óyá, bàbá wa ṣe káwa o dayọ̀. Ọlọ́run wa yọ̀ wò. Óyá, mo wojú rẹ̀ fún àánú bàbá ni. Bàbá wa ṣe tì wá, ọ̀rọ̀ wa kó dayọ̀. Ọlọ́run wa yọ̀ wò. Óyá, lórí iṣẹ́ rẹ̀ wí bàbá rí àbàbà. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run wa yọ̀ wò. Óyá, gbàdúrà kàyí yàmà. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run wa kó dayọ̀ lórí ọmọ rẹ ni, lórí iṣẹ́. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run wa yọ̀ wò rẹ̀. Bàbá wa, bàbá wa ṣe tì wá, ọ̀rọ̀ wa kó dayọ̀. Ọlọ́run wa yọ̀ wò jílẹ̀. Arábìnrin onísun ẹ̀jẹ̀, ó wò ó, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ gbẹ. Ohun tó jẹ́ ìbànújẹ́ rẹ̀ ó parẹ́. Obìnrin yẹn, ọmọ ọlọ́mọ kan yẹn náà, Sátánì lu ọmọ rẹ̀ pa lójú ara yìí ẹ̀. Ó wò fún àánú, ó sì gbà á. Ẹ pé orúkọ Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi já sáyọ̀. Gbogbo agbára tó ní kó tó pè ẹkún fún ẹ, gbogbo agbára tó ń pẹkún lórí ọ̀rọ̀ rẹ̀, that is calling for shame. Olúwa, dójú agbára náà. Jẹ́ kí ọ̀rọ̀ mi já sí ayọ̀ ní ọdún yìí. Mọ́nà fẹ́ kó orúkọ Jésù dáadáa. Mẹ́tí ń béèrè rí gbà. Ó dẹ́ kó já sí ayọ̀ fún ayé rẹ̀. Kàdóyà nàmàkú sàǹtìyàbà. Ó dẹ́ kó já sí ayọ̀ fún ìpín rẹ̀. Àmọ́ porúkọ Jésù. Wá bá mi ṣe tèmi ní ọdún yìí. Kí ọ̀rọ̀ mi kó já sáyọ̀.
Ó dá kí ọ̀rọ̀ ẹ kó já sí ọpẹ́. Ó dá kí orí ọpẹ́ mú jáde nínú ọdún yìí o. Ó dá kí orí ọpẹ́ mú jáde nínú oṣù yìí. Bàkádọ̀ àmàkòsà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Ẹ nu omijé mi nù, bàbá. Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Ẹ mú ẹkún mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Can we pray and talk to God? Can you lift your voice to Jehovah God? Nínú ọdún yìí, nínú oṣù yìí ni. Mòkórí àmàmọ́ sàtéyàbá. Olúwa, sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí dayọ̀. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa, wo ojú ọgbẹ́ mi sàn. Téèyàn ò bá kò nípò tó yẹ, tí ò bá kò nípò táyé fi sí, ojú ọgbẹ́ ni. Tí ìyanu ò bá ti ṣẹlẹ̀, Olúwa, wo ojú ọgbẹ́ mi sàn. Tọ́wọ́ ẹ̀ bá tẹ̀ ẹ́ ní ìpín ọ̀tún dé nìyẹn. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, wojú ọgbẹ́ mi sàn. Father, heal me my wounds. Gbogbo ojú ọgbẹ́, gbogbo àpá, gbogbo àpá nínú ara mi, gbogbo àpá Sátánì nínú ara mi, gbogbo àpá Sátánì lórí iṣẹ́ mi, Olúwa, wò ó sàn. Ìwọ Ọlọ́run olùwòsàn, heal all my wounds, O God. Ẹ pe orúkọ Jésù kí ẹni máa Ísírẹ́lì kó wo ojú ọgbẹ́ yín sàn. Wo ojú ọgbẹ́ ìtìjú, wo ojú ọgbẹ́ àmúbọ́, wo ojú ọgbẹ́ àṣetì àrọ́mọbí, àìláṣeyọrí oore kan. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, wo ojú ọgbẹ́ mi sàn. Ẹ pe orúkọ Jésù sẹ́. Heal my wounds, O God. Gbogbo tó ń bọ̀ ló jẹ́, ìwòsàn Jésù kó fara. Gbogbo tó ń bà ọ́ láyọ̀ jẹ́, ìwọ Jésù kó fọ́, ìwòsàn Jésù kó fara. Ó dà kó débi tó yẹ kó dé yẹn o. Ó dà kó ní ohun tó yẹ kó ní yẹn o. Ó dà kó ṣe ohun tó yẹ kó ṣe yẹn. Níbo lẹ wà? Ẹ gbàdúrà, ẹ pé Jésù. Ìwọ Ọlọ́run mi, ojú ọgbẹ́ mi kó sàn lónìí. Can we pray and talk to God? My Lord, heal ìkàtó yàrá lembrende kìtẹlẹ wọn. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ojú ọgbẹ́ mi sàn ní orúkọ Jésù. Ìwọ ojú ọgbẹ́ mi sàn. Ìwọ ojú ọgbẹ́ àṣetì kúrò ní ayé mi. Ìwọ ojú ọgbẹ́ àìsàn. Ìwọ ojú ọgbẹ́ àmúbọ̀ àti ìtìjú àti ẹ̀gàn. Ẹ pe orúkọ Jésù kúrò ní ayé mi. Makando ya mama ó santiaba lemprendo sinkẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó dẹ́ kó wojú ọgbẹ́ mi sàn. Àwọn Ọlọ́run náà ló gbàdúrà kó wojú ọgbẹ́ rẹ sàn lórí iṣẹ́ yẹn wà, kí iṣẹ́ yẹn kó gba àtúnṣe, kí iṣẹ́ yẹn kó gba òmìnira. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ọlọ́run Ísírẹ́lì, ojú ọgbẹ́ ìrìn àjò mi sàn, kí àṣetì àti àbúgbọ́ kókò ní ìrìn àjò rẹ. Ó yẹ pe orúkọ Jésù. Àkókò ti tó. Ọlọ́run mi ò mí kí ìtàlẹ́ àdáyà bòkóńdélé mọ́kó ṣàǹtẹ̀lẹ̀ òkúta yàrá. Ẹ pe orúkọ Jésù. Ó nà kí Ọlọ́run kó wojú ọgbẹ́ rẹ sàn. Ó nà kí ìkólọ rẹ kó padà wá. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà láàárọ̀ yìí. Mẹ̀tórí àmàmà kótó yàrá lẹ́ntẹ́rì àmàmà ó sàǹtó yàrá lẹ́nfrẹ́ndé kéré kó bẹ́ẹ̀ yàrá lamprendo sikẹtẹlẹ kaba lemprendo kẹtẹlẹ kaba yàrá. Nínú ayé àwọn èèyàn yìí, bàbá, Olúwa, wo gbogbo ojú ọgbẹ́ sàn ní gbogbo àpá Sátánì, every mark of the evil one, gbogbo àpá ẹni òkùnkùn lórí iṣẹ́, gbogbo àpá ẹni bí nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, wò ó sàn. Olúwa, wò ó sàn. Olúwa, wò ó sàn. Olúwa, wò ó sàn. Gbàdúrà kọ́lọ́run kó wojú ọgbẹ́ rẹ sàn. Mokota ya mama katayaba lè prendo kíkẹrẹ kapa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run àlàyé. Ọlọ́run tó tọ́ tó dá mi. Mẹ́kótó lé àmàkó sọ̀tò yàrá lè prendo kíkẹrẹ kọpẹ yàrá. Ẹ fi orúkọ Jésù. Ìwọ tó ní pàtàgbà, Olúwa, wojú ọgbẹ́ mi sàn. Olúwa, wojú ọgbẹ́ mi sàn. Ojú ọgbẹ́ mi kò sàn. Ojú ọgbẹ́ mi kò sàn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Ọlọ́run tó wojú ọgbẹ́ Hánà sàn, ojú ọgbẹ́ rẹ̀ ní àrọ́mọbí, èyí tí ọ̀tá ń kàn ní owó ní gbogbo ìgbà. Ọlọ́run sì wojú ọgbẹ́ yẹn sàn fún ó dọlọ́mọ láyé. Ojú ọgbẹ́ rẹ lónìí, gbogbo tó dàbí ọgbẹ́ nú ayé rẹ, èyí tí ayé ń wò, èyí tí wọ́n gán ń wò, lórúkọ Jésù, kó gba ìwòsàn. Lẹ́nu iṣẹ́ ni, iṣẹ́ tí ò tíwájú, iṣẹ́ tí ò rọ́nà àbáyọ jáde, ìrìn àjò tí ò mú ogun dání, gbogbo ojú ọgbẹ́, gbogbo ojú ọgbẹ́ nú àgọ́ ara ní kòtórí ara ó ṣàìtìrìà, gbogbo ojú ọgbẹ́, gbogbo àpá ẹni bí nínú ayé àwọn èèyàn yìí, gbogbo àpá ẹni bí lórí iṣẹ́ àwọn èèyàn yìí, gbogbo àpá ẹni bí, gbogbo àmẹ̀kámẹ̀, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ètekéte, gbogbo àbákàbà, gbogbo ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, èyí tó dá ògo dúró, èyí tí ò jẹ́ kí àánú ṣẹlẹ̀, èyí tí ò jẹ́ kí ìbéèrè kó ṣe ìtẹ́wọ́gbà, ní orúkọ Jésù, kó pòórá láàárọ̀ yìí, kó pòórá láàárọ̀ yìí, kó pòórá láàárọ̀ yìí, ní orúkọ Jésù, kó pòórá láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Jésù. Ọlọ́run, ibikíbi tí ogun ti dìde sí mi, Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Olúwa kọjá lọ síbẹ̀, bá mi túbẹ̀ ká. Níbikíbi tí ogun ti dìde sí mi, níbikíbi tí ogun ti dìde sí mi lórí ọmọ, Olúwa kọjá lọ síbẹ̀, Olúwa túbẹ̀ ká. Ogun lé ló dìde sí Jósẹ́fù. Ogun ara ẹlẹ́ ẹni ló dé sí Jésù. Ẹ ogun àdúgbò ló ń jẹ́ lẹ́rìn. Àní gbàdúrà, gbogbo bí tí ogun ti dìde sí mi, bí tí ogun ti dìde sórí ayé ọmọ mi, Ọlọ́run kọjá lọ síbẹ̀. Lẹ́nu iṣẹ́ ni o, ọ̀rọ̀ ènìyàn tó lòdì ní, gbogbo ìṣe ẹni òkùnkùn lórí ayé yín ni. Àní ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, níbikíbi tí ogun ti dìde sórí iṣẹ́ mi, Olúwa kọjá lọ síbẹ̀. Ó yá, pò ó parẹ́ lónìí, túbẹ̀ ká bàbá. Ó yá, fún mi ní ìṣẹ́gun mi lórí ogun náà. Àní gbọ́ àdúrà, sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run alààyè, màkórí àmàmà sóńtò yàbá, mo fi tó ogun ti dìde wá, Olúwa kọjá lọ síbẹ̀, Olúwa paná ogun náà. Mo fi tó ogun ti dìde sí ayé mi, tó dìde sí iṣẹ́ yẹn, tó dìde sí ayé ọmọ yẹn o, tí ò fẹ́ kó orí ilé ọkọ gbé, tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ogun tó ní kó máa bá ilé kiri, Ọlọ́run jẹ́ kí ogun náà kó gbaná lónìí. Ikò tó yára, set it on fire, set it on fire. Can you pray and talk to God? Makoto ya mama soto yaba. In any area the battle is confronting your life, gbogbo tí ogun ti dìde sí ọ, ó dà kó gba ìṣẹ́gun, ó dà kó gba ìṣẹ́gun. Gbogbo tí ogun ti dìde sí ìrìn àjò mi, Olúwa kọjá síbẹ̀, Olúwa tú ogun náà ká, Olúwa tú ogun náà ká, Olúwa tú ogun náà ká, Olúwa tú ogun náà ká. Gbàdúrà, Olúwa tú ogun náà ká. Gbogbo tó ní kó ogun ti dìde sórí iṣẹ́ mi, èyí tí ò yẹ kó ṣe, tó jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe yẹn, gbogbo tí ò jẹ́ kó ní nǹkan tó yẹ kó ní lásìkò, gbogbo tí ogun ti dé sí mi, Olúwa tú ká. Ogun dìde sí, ó dìde sí Dáfídì, Ọlọ́run tú ogun náà ká o. Ẹ bí orúkọ Jésù. Ogun dìde sí àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run tú ogun náà ká. Ogun Sẹ́nakérúbù ìkàdáyàbàgàbà, ogun dìde sí Dáníẹ́lì, ogun onílara. Ẹ gbàdúrà, ibikíbi tí ogun dìde sí mi, ní orúkọ Jésù, Olúwa túbẹ̀ ká. Àwọn náà lanu gbàdúrà, ibi tí ogun dìde sí ìrìn àjò mi, ẹ sọ fún Jésù, gbogbo ọ̀nà owó ogun kọ́nà kó kú kú, gbójú ogun ti dìde sí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àná gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí àníṣe, Olúwa kọjá síbẹ̀. Ibikíbi tí ogun ti dìde wá sí ayé mi, ibi tí ogun ti dìde wá sí ayé ọmọ mi, Olúwa dá ogun náà padà sórí ológun. Olúwa túbẹ̀ ká fún mi, Olúwa túbẹ̀ ká fún mi, Olúwa túbẹ̀ ká fún mi. Níbikíbi Tí ogun ti dìde sí ayé mi, níbikíbi èyí tí ogun ti dìde sí ayé ọmọ mi, ibikíbi tí ogun yẹn ti wá, ibikíbi tí ogun yẹn ti wá nínú ayé wa, Olúwa túbẹ̀ ká. Olúwa dá ogun náà padà. Owó ogun náà wọlẹ̀. Ìwọ ogun náà ṣẹ pátápátá. O gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. O gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. Mi gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ ní ayé ọmọ mi mọ́. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi mọ́. Ọmọ náà lanu gbàdúrà níbikíbi tí ogun ti wá o. Rí kàtàyà bàbá ní orúkọ Jésù. Olúwa dìde paná ogun náà, dá ogun náà padà. Olúwa túbẹ̀ yẹn ká. Ìkòtò yaba. Kí Ọlọ́run kó dìde lónìí, kó tú àwọn ọ̀tá rẹ̀ ká, kí àwọn tó kórìíra rẹ̀ ká sì sá lọ níwájú rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó dènà agbára ibikíbi tó ogun dìde sí iṣẹ́ mi, ètò dìde sí ayé ọmọ mi, Olúwa túbẹ̀ ká. Màmá ń bolo wàṣẹ, ẹ gbàdúrà. Ó mọ̀kọ́lì ànànà cynthia kò ní àríyá máa mọ́kò pẹ́ẹ́lí yaba. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ibikíbi tí ogun dìde sí ọ, Olúwa túbẹ̀ ká. Olúwa túbẹ̀ ká. Olúwa túbẹ̀ ká. Olúwa túbẹ̀ ká. Kó gbàgbá lọ́wọ́ lágbára. Kó gbàgbá lọ́wọ́ lágbára. Kó gbàgbá lọ́wọ́ lágbára. Èyí tó fi agbára rẹ̀ yọ ayé rẹ lẹ́nu, kó gbàgbá lọ́wọ́ lágbára. Èyí tó fi agbára rẹ̀ dààmú ọmọ rẹ, kó gbàgbá lọ́wọ́ lágbára. Èyí tó dá iṣẹ́ mi dúró, kó gbàgbá lọ́wọ́ lágbára. Èyí tí ò jẹ́ kí ògo dìde, kó gbàgbá lọ́wọ́ lágbára. Èyí tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi tàn, níbo lẹ wà? Ẹ pe orúkọ Jésù níbi tí ogun yẹn ti wá o. Ní orúkọ Jésù, Olúwa túbẹ̀ ká. Ogun tó dá ayé ẹni dúró, ogun tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀ ní porosẹ́tìrì àbá lẹ́ńpẹ̀rẹ̀ndókàtà, ogun tí ò jẹ́ ká dùn àgbà, ní orúkọ Jésù, níbikíbi tí ogun ti dìde wá, Olúwa lọ síbẹ̀ lónìí. Olúwa túbẹ̀ ká, túbẹ̀ ká, túbẹ̀ ká, túbẹ̀ ká ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa túbẹ̀ ká. Every stronghold in their life, every stronghold in their home, every stronghold. Gbàdúrà lórúkọ Jésù. Àlejò jáde nínú ayé mi. Let the strange power, let the strange spirit out of your life. Ìwọ àlejò, jáde nínú ayé mi. Ìwọ àlejò adáyẹni dúró. Ìwọ àlejò àìrọ́wọ́yọ. Ẹlòmíì, àlejò ayé ẹ̀rọ bá tiẹ̀ jẹ́. Ó ní àyà yóò pa wọn níbi tó wà. Wọ́n fi bẹ̀rù jáde ńbẹ̀. Ẹ fi orúkọ Jésù. Ìwọ àlejò, jáde nínú ayé mi. Ìwọ àlejò, jáde lórí iṣẹ́ mi o. Níbi kí gbogbo ọ̀nà tó gbà wọlé, ó yá jáde. Olúwa wá ní ìgbà kan. Olúwa sá lọ lọ́wọ́jú rẹ ní ìgbà méje. Ní orúkọ Jésù, àkókò ti tó. Ìwọ àlejò àìsàn, ìwọ àlejò ìbànújẹ́, àìrọ́wọ́yọ, ìwọ àlejò àṣetì, àìdàgbà fún rere, àìróhun rere ṣe, ìwọ àlejò, jáde. Ẹ fi orúkọ Jésù. Let that strange power ní orúkọ Jésù. Ìwọ àlejò àkóbá, ẹnìkan gbàdúrà. Ìwọ àlejò àkóbá, jáde. Ìwọ àlejò àkóbá, sọ fún Ọlọ́run kó jáde nínú ayé ọmọ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó gbúdọ̀ rákòbá ní ọdún yìí. Ó káyàbá nkòtòlì àmọ́kòsà. Ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Ìwọ àlejò àkóbá, jáde. Ìwọ àlejò àṣetì, jáde, jáde. Have those spirit to live your life. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ìwọ àlejò àdàṣẹ́wó, ní orúkọ Jésù, jáde. Ó yá, nínú ayé mi lọ́wọ́, nínú ayé ọmọ mi lọ́wọ́, ní ìrìn àjò mi yìí kò tó yàbá. Ìwọ àlejò adé ayé ẹni mọ́lẹ̀, ìwọ àlejò adé ògo mọ́lẹ̀, jáde ní orúkọ Jésù, jáde ní orúkọ Jésù, jáde ní orúkọ Jésù, jáde ní orúkọ Jésù. Ó dá kí àyà kó pa gbogbo àlejò yẹn ní orúkọ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù. Ó dá kí àyà kó pa àlejò àìrówó náà, àìrówó lò, ní orúkọ Jésù. Ó dá kí àlejò yẹn kó jáde. Àdàbàkàkà ìndòrí àmàkùsètè òkòfẹ́rì àmàkọ́tà lẹ́mbrẹ́ńdò kẹtẹkẹwọ́ ní orúkọ Jésù. Ìwọ àlejò, jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Ó ráyè nu ayé mi mọ́ o. Olúwa gba ìjọba. Ó ráyè nu ayé mi mọ́.
Olúwa gba ìjọba. Ó ráyè má yọ ọmọ mi mọ́. Olúwa gba ìjọba. Ó ráyè inú ilé mi mọ́. Olúwa gba ìjọba. Ó ráyè inú business mi mọ́. Mẹ́kọ̀ọ́ rẹ̀ ní declare by the authority that has given to you, by the power that is in his name. Bẹ̀rẹ̀ sí orúkọ Jésù yẹn ni. Ó ráyè mọ́nú ilé mi mọ́. Olúwa gba ìjọba. Ó ráyè inú àgọ́ ara mi mọ́. Ní orúkọ Jésù, àlejò yẹn kó jáde o. Àlejò yẹn kó jáde o. Kò ríṣẹ́ ṣe mọ́nú ilé rẹ. Kò ríṣẹ́ ṣe mọ́nú àgọ́ ara rẹ. Iṣẹ́ rẹ dópin. Iṣẹ́ rẹ dópin. Iṣẹ́ ọ̀tá dópin. Iṣẹ́ ọ̀tá dópin lórí ayé mi. Ó dópin lórí ayé àwọn ẹ̀yà yìí. Ó dópin lórí ìrìn àjò yẹn. Ó dópin. Àlejò yẹn, lórúkọ Jésù, kò rọ́wọ́ yọmọ́ o nínú ayé yẹn. Ní orúkọ Jésù, àlejò yẹn jáde. Ó jáde. Ó jáde. Sọ fún Jésù, àlejò tó dáṣẹ́ dúró, ètò dá ògo dúró, ètò dá ìrànlọ́wọ́ dúró, ètò dá àánú dúró nínú ayé ẹni, ó jáde. Out of our life, out of our dreams, out of life of our children, out of our marriage. Bí orúkọ Jésù, àlejò yẹn wọ ètí bẹ̀rẹ̀ fún ìtìjú yẹn, àlejò yẹn jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ohun tó bá gbàgbọ́ lọ́lọ́run máa ṣe. Hallelujah. Ó dá kí àlejò yẹn jáde. Ó dá kí àlejò yẹn jáde. Ó dá kí Sátánì yẹn kó fi ìpín rẹ̀ lẹ̀. Ìpín rẹ̀ ó dá kó fọhùn rere. Mo ní ẹ̀yin ò gbúdọ̀ wáyé ka nọ́mbà ọjọ́ orí nìyẹn o. Mo ju ẹ lọ, mo ju ẹ lọ, nọ́mbà nìyẹn. Hallelujah. Ohun tí yẹn gbé ṣe ló ń sọ pé yẹn jù yẹn lọ. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí yẹn jù lọ, tí ẹlòmíì tẹ tí ẹgbẹ́ ọ̀gá, ọmọ ọ̀gá ó ju ọmọṣẹ́ lọ. Ọ̀gá ọ̀gá ọmọṣẹ́ dàgbà ọ̀gá lọ, yóò máa ṣe ọ̀gá ọ̀gá ni, torí pé ohun tó wà lọ́wọ́ tọ́lọ́run sọ ẹ́ sí ipò àgbà. Ọjọ́ orí o, ọjọ́ orí o gbọ́dọ̀ bá wọn ka nọ́mbà mọ́. O gbọ́dọ̀ ayé rẹ̀ gbọ́dọ̀ bá wọn ka nọ́mbà. My year nothing, my another birthday this year, nọ́mbà nìyẹn. Ó dá, ṣùgbọ́n tó kó máa rí kà fún rere, kí ayé wa máa rí kà fún rere. When the steadfast of the Lord never cease, always new ever. Ọlọ́run ní mo gbàdá gbogbo ẹ̀ tó wà ní àdúrà yìí. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kò fi ayé yín dára. Àrà rere tẹ́ rò kan ayé yín, àrà rere tẹ́ gbàdúrà fún, àrà rere tẹ́ bẹ̀rẹ̀ lórí ọmọ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi ayé yín dára. Àrà rere sẹ́, àrà rere fún ìyanu, àrà rere tó ń polongo Ọlọ́run, àrà rere tó ń porúkọ rẹ̀. Arábìnrin kan ó sọ pé ìjọ kan ó lọ kọ́ lọ́tẹ̀sí lásán ni, ó kàn ń force rẹ̀ sọ́lọ́run lọ́rùn. Ìyẹn tó bá rí ìyanu, á sọ pé Ọlọ́run ó ń force rẹ̀ sọ́lọ́run lọ́rùn. Ó kàn ń force rẹ̀ sọ́lọ́run lọ́rùn ni. Dọ́kítà náà force rẹ̀ sọ́lọ́run náà, ṣùgbọ́n ká ní ìyanu tẹ̀lé, á ní Ọlọ́run tó ń ké pè yẹn, òun náà ni kò tẹ̀lé, torí pé ìyanu ṣẹlẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, àdúrà rẹ ní àárọ̀ yìí, àdúrà rẹ lóru, àdúrà rẹ lọ́sàn-án lórí ọmọ, mo ní ọ̀run kó gbọ́, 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 ọ̀run kó gbọ́. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́nú ayé yẹn, kó pòórá. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́ lórí iṣẹ́ yẹn, kó pòórá. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́ ní ọ̀nà yẹn, kó pòórá. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́ lórí ilé yẹn, kó pòórá. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́, kó pòórá. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́. Bòkóńdé abagaba, kó palẹ̀ mọ́, kó palẹ̀ mọ́, kó palẹ̀ mọ́, kó palẹ̀ mọ́, kó palẹ̀ mọ́. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́. Iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́. Iṣẹ́ every work of darkness disappear today. Gbogbo iṣẹ́ òkùnkùn kó palẹ̀ mọ́. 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 Ojú kó ti ogun náà. Ojú kó ti ogun náà. Ojú kó ti ọ̀rọ̀ ọ̀tá nínú ayé yẹn. Kò ní ṣẹ mọ́ ọ lára. Gbogbo ọ̀rọ̀ olódì, gbogbo ọ̀rọ̀ àránsí, gbogbo ọ̀rọ̀ èpè ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ, gbogbo ọ̀rọ̀ àyájọ́ òwò ní àmàkù sàdá Kò ní ṣẹ mọ́ ọ lára. Mẹtọ́rí amamọ́ kàtà deketelebe kẹsẹ́tìlìbò makontolia makosotolia lemprendo kitelebopa lemprendo tikelebo. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ọ̀rọ̀ ajáyé ológun tí dayé lógun, gbogbo ọ̀rọ̀ àtẹ̀lé ayé ní kiri, kó padà, kó padà. Ìwọ ọ̀rọ̀ ìbànújẹ́ ní ayé àwọn yẹn, padà. Ìwọ ọ̀rọ̀ àṣetì ní ayé àwọn yẹn, padà. Lórúkọ Jésù, kó padà. Lórúkọ Jésù, kó padà. Lórúkọ Jésù, kó padà. Lórúkọ Jésù, kó padà. Every negative word of your life ní kọtọ́líà makosata, gbogbo ọ̀rọ̀ tí ọ̀tá sọ ní kàtàyà mamọ́sàtẹ̀, gbogbo ìṣe òkùnkùn ní kàtà, gbogbo ọ̀nà tí ọ̀tá gbà lórí ayé àwọn ẹ̀, kó di asán, kó di asán. Ó yẹ lọ rí ìyanu yẹn. Ẹ lọ gba ohun tó yẹ fẹ́ láyé. Ẹ lọ gba bí ẹdun tẹ̀ ń fẹ́. Go and receive it. Mo ní kó mo lé yín lọ́wọ́. Mo ní kó mo lé yín lọ́wọ́. Mo ní kẹ́ ẹ lọ rí gbà. Ẹ lọ rí ṣe. Ẹ lọ rí gbà. Ẹ lọ rí ṣe. Ní kàtó yà bàbá ó kàtó yà mẹ́kòtò yà màkú ṣẹ̀ǹtẹ̀. Mo ní kẹ́ ẹ lọ rí ìyanu yín gbà. Mo ní kẹ́ ẹ lọ rí ṣe. Ní orúkọ Jésù, gbogbo agbára tó ní ẹ jìyà, agbára náà kò di asán. Gbogbo ohun tó ní ẹ sọkún, ohun náà kò di asán. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Kó dójú ti ọ̀tá. Kó fi ìyanu yín dójú ti ọ̀tá. Mo ní kó fi àṣeyọrí dójú ti ọ̀tá. Mo ní kó fi ògo yín kó fi dójú ti ọ̀tá. Nínú ọdún yìí, nínú àdúrà yẹn, nínú ọdún yìí, nínú àdúrà yẹn, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Ẹ lọ rà àánú gbà, ẹ rà àánú gbà. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà, ẹ rà àánú gbà. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà, ẹ rà àánú gbà. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó fà yín dìde. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó fà yín dìde. Kójú má ṣe tì yín. Mo gbàdúrà, ohun tó ń pè ní bànújẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní rí, o ò ní mọ̀. Ẹ ṣàbẹ́lá. Ohun tó ń pè ní ìbànújẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní rí, o ò ní mọ̀. Ayọ̀ ni kó jẹ́ titi yín. Ayọ̀ ni kó jẹ́ ti yí ayé yín. Ayọ̀ ni kó jẹ́ lórí ọmọ. Ọlọ́run lẹ wojú ẹ̀ láàárọ̀ yìí. Ó yẹ ráàánú gbà níwájú rẹ̀, ẹ ráàánú gbà. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ dìde fún ayé àwọn èèyàn yìí o. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ìránṣẹ́ Olúwa, màkúta lúlá bákòsà, ẹ kọjá lọ síbi gbogbo tí àwọn èèyàn yìí sọ. Ẹ lọ tẹ ogun yẹn rì. Ẹ kọjá lọ síbi gbogbo èyí tí àwọn èèyàn yìí sọ. Ẹ lọ gbárí wọn jáde. Ẹ lọ wọ aláwárí. Ẹ lọ bá gbogbo ọkàn sọ̀rọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ ṣe bẹ́ẹ̀. Ẹ fàyè gbà wọ́n. Ẹ fà wọ́n lọ́wọ́ sókè. Ẹ gbé wọn lọ síbi àga ìyanu. Mèkójà náà kó ṣàtà lẹ́mprẹ́ńdọ́ kíkẹ́ tẹ̀lẹ́bọ̀ màkójà wàkàtà. Ojúmọ́ rẹ kó má bá yẹn ní orúkọ Jésù. Ẹ lọ rí ògo yín lò. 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 Ó ní sọkún, ó ní banújẹ́. Gbogbo tó fẹ́ kọ́lọ́run kó ṣe, gbogbo tó fẹ́ kọ́lọ́run kó ṣe, gbogbo tó fẹ́ kí Ọlọ́run kó ṣe, ó ní pokùnso. Tàbí dáadáa. Ah, pásítọ̀, kí lẹ̀ ń sọ yìí náà? Mo ní o ò ní pokùnso. Wọ́n sì ṣàmì dáadáa, ọmọ rẹ ò ní pokùnso. Ah, mo ní kò ṣàmì. O ò ní pokùnso, ọmọ rẹ ò ní pokùnso. Ṣàmì dáadáa. Ah, o ò ní pokùnso. Gba pásítọ̀, kí ni pásítọ̀ yìí sọ? Ìwọ lọ̀rọ̀ pokùnso nínú ilé yìí. Ìbá àdúrà là ń gbà. Màá tún sọ lẹ́ẹ̀kan sí o. Ò ní pokùnso, ọmọ rẹ ò ní pokùnso. Gbogbo ibi bàjẹ́ lórí ayé rẹ. Gbogbo àṣírí òkùnkùn, Olúwa tú dànù. Kò ní ṣẹ. Gbogbo ọ̀nà tí ọ̀tá bá gbà ó rí àmàkùsàtà, Olúwa kó bá ìmọ̀ wọn jẹ́. Ó màkàrí màkàrí àṣàìdá wàhálì màkàrí màṣàìdá. Kólúwa kó bá ìmọ̀ wọn jẹ́. Kólúwa kó yí ìmọ̀ náà dànù. Ìmọ̀ tá ò ní ṣẹ. Ọlọ́run tó ní àṣẹ lọ́wọ́, Bí tó bá ti sọ bẹ́ẹ̀ ni ó rí. Lórúkọ Jésù, ó yí ìmọ̀ta dànù nílé rẹ̀. Ó sọ ìmọ̀ta dòfo nínú ilé rẹ̀. Ojú ò ní tì ọ́. Ojú àdúrà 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 ò ní tì ọ́. Ayé ò ní yọ̀ ọ́. Wọ́n ní bèrè pé Ọlọ́run rẹ dà. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ yìí di àṣẹ níwájú Olúwa lónìí. Ní orúkọ Jésù, èdìdí Olúwa dé. Bẹ́ẹ̀ ni ó rí. Aláyọ̀ ni wọ́. Aláṣeyọrí ni wọ́. Oníbùkún ni ọ́. Lọ kó lọ tẹ̀síwájú. Lọ gba ilẹ̀ náà. Gbogbo ogun tẹríba níwájú rẹ. Ó já sọpẹ́. Ó já sí ìyìn fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtàgbára wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Gbègbọ́. Àmín lórúkọ Jésù. Ó yẹ mi ló ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Áńgẹ́lì Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ. Áńgẹ́lì Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ẹni tí Ọlọ́run ti yàn tì ọ́ yóò ràn ọ́ lọ́wọ́. Yóò sì dìde fún ìrànlọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ wọ́n ti yàn án, wọ́n ti yàn án. Hallelujah, wọ́n ti yàn án. Bẹ́ẹ̀ ni, they have assigned it. Yóò ràn án lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti yàn án. They have assigned it. Wọ́n ti yàn án. Lórúkọ Jésù, kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kẹ́ lẹ́nu ọpẹ́ yẹn. Ẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oúnjẹ fẹ́ yẹn sọ fún. Agbára yẹn ká. Ọlọ́run tí mo mú wá síwájú yín láàárọ̀ yìí, ó lágbára lọ́pọ̀lọpọ̀. Agbára yẹn ká. Olùpèsè ni, kò sí nǹkan tí ó lè ṣe, ó sọ bẹ́ẹ̀. Ọlọ́run tí mo mú wá síwájú yín wá láàárọ̀ yìí, Ọlọ́run ayérayé ni. Ó yẹ sọ wípé ní orúkọ òun, eékún láti wólẹ̀ ni. Ó yẹ ẹ put it to test. Let's put him to test. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ tẹ́ ẹ fẹ́ níwájú rẹ̀. Mo ní Ọlọ́run tí mú wá láà fún yín ni o, ó ba ìmọ́lẹ̀ ni. Kò sí tí ó tó pamọ́ tí ò lè tàn mọ́lẹ̀ sí. Ó yá, put him to test. Ọlọ́run tí mo mú wá síwájú yín láàárọ̀, olùgbàlà ni o. Ó yá, put him to test. Olùwòsàn ni. Ẹ bẹ́ẹ̀ ni, ó ń wo ẹni sàn, ó ń gba ẹni là, ó sì ń tú orí ẹni ṣe. Ẹ o, awílé awí tó lè ṣe ni. Ẹ o, bẹ́ẹ̀ ni, put him to test. Béèrè yẹn, béèrè ohun tẹ́ fẹ́, béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́. Ẹ béèrè sẹ́, ìyanu kò ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Jésù Olúwa wa. Àmín, àmín. Mo gbàdúrà ibi tí Gani yóò bá wà, Gani, lórúkọ Jésù, kó rà àánú gbà. Ọwọ́ orí ọ̀fẹ́ kó kàn, àánú kó wárí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀. Mọ̀gbàdúrà wa yóò gbà. And tomorrow, this Friday is the last Friday of the month. Maybe I'll come midnight. I don't know. See what's happened tomorrow. Let's see. God will give us that grace to do more for the work of God. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀yin jáde, ẹ jáde sínú orí o. Ẹ jáde sínú orí ọ̀fẹ́. Àdúrà kó gbè yín. Àdúrà kó gbè yín nígbà lásán. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀lára wá. Kó rí ọ̀fẹ́ yín kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Thank you for being here, and make sure you share it. Make sure you be a blessing to somebody. Hallelujah. Share it. God bless you. Bye bye.